Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Gòríntì àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Igbódù, ìyẹn ní Ìkòròdú, ọ̀gá Ẹ̀lùkùnmẹ́dẹ́. Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa.
Ṣé ìyá olóyè, ah, bí àwọn gbà o.
Àmín.
Nàìjíríà ò ní dàrú o.
Àlámọ̀.
Ọlọ́run ní fi bí lé wa Nàìjíríà o. Ànígbà lẹ́tà àbànújẹ́ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Tó ṣe.
Ah, àmín ẹbí onílé wa, àmín ká tàmí ẹ̀ka gbé tó ẹ̀mí dáadáa. Bàbá lè ní afẹ́kẹ́ fi ojú àgbà wò ni. Nítorí ọ̀rọ̀ yìí bàbá ní kò ní kàn lù wá. Ṣùgbọ́n ojú ti ará ilé mi, ojú ò tì mí. Definitely, òun tó ń gbọ̀ngàn ni ò lójú tì mí. Ó dẹ̀ ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ìlú Israel ni kò sí mi láti bí ọ̀sẹ̀ mélòó kan ń lọ sóṣù kan báyìí. Ogun. Àwọn àti Tanzania, ṣé Tanzania, àwọn àti Tanzania, àwọn àti Gaza lọ́jọ́ ń jà. Israeli, ìlú Israeli kò sí mi. Ojú wo lẹ́yìn wá fi wò pẹ̀lú ogun tó ń ṣẹlẹ̀ lọ́tùn tó ń ṣẹlẹ̀ lósì? Ogun yìí kẹ̀dẹ̀ rèé, di nǹkan kékeré ló fà á. A dẹ̀ ń rò pé ó máa dáwọ́, máa dáwọ́, ṣùgbọ́n báyìí, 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 ó tún le sí i. Débi wípé àwọn Amẹ́ríkà ti ní àwọn máa support torí wọ́n ń pa àwọn ọmọ àwọn lọ́hùn tó wà ní ìlú Israel. Àwọn ìlú míì sọ pé àwọn náà dìde, àwọn náà support torí àwọn ọmọ ìlú àwọn tó wà ńbẹ̀ wọ́n ti fi kú ṣèfàjẹ́. Ṣé tá bá wá ń wo ọ̀rọ̀ yìí báyìí, ṣé kò ní kan gbogbo orílẹ̀-èdè?
Ó ṣe yèyé oge sórí ọ̀rọ̀ òun, ọ̀rọ̀ àtayébáyé ni. Kí ló ní mo wí?
Ọ̀rọ̀ àtayébáyé.
Ọ̀rọ̀ yẹn náà ló tàn dé gbogbo bí ìlú, ìlú, ìlú táwọn ajagun-gbalẹ̀ fi wà. Kí ló ní mo wí?
Òun náà ló tàn dé ìlú ìlú táwọn ajagun-gbalẹ̀ fi wà.
Ọ̀rọ̀ náà ló tàn dé gbogbo ẹ̀. Ṣé ẹ rí látayébáyé ìlú Ísírẹ́lì pẹ̀lú àwọn yẹn, ọmọ ìyá kan náà ni wọ́n, ọ̀kan náà ni wọ́n, wọ́n jọ bẹ̀rẹ̀ ní, ṣùgbọ́n wọn ò tè lọ́rọ̀ Ọlọ́run, ò tè lọ́rọ̀ Jésù mọ́, èṣù ti wọnú wọn. Ọ̀gbọ́n tí Báíbù wí, Báíbù ní gbọ́ ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Kí wọ́n ṣí gbogbo iyè rẹ lé, kí wọ́n ṣí gbogbo ọkàn rẹ lé, kí wọ́n ṣí gbogbo àyà rẹ lé, kó o sì kọ́ àwọn ọmọ rẹ tó bá ń rìn, tó bá ń lọ, tó bá sùn àti tó bá tún jí, kó máa sọ fún wọn pé Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni o. Ìkejì tó dàbí rẹ̀, fẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ó ní kò sí òfin mìíràn tó dàbí èyí ò ní mọ́. Kò sífẹ̀ẹ́ ni. Kí ni o ní mo wí?
Kò sí ìfẹ́.
Kò sífẹ̀ẹ́ ń bẹ̀ mọ́. Ìjà ilẹ̀ ni wọ́n ń jà, kì í ṣe ìjà ẹ̀sìn. Ìjà ilẹ̀ yìí sì ti wà látayébáyé. Ṣùgbọ́n Ahmed ọmọ Tinubu, má tahùn sí o, mo ti sọ níbi àsọtẹ́lẹ̀ pé kó má dá sọ́rọ̀ ìjà, kó má sì travel jù. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ?
Bẹ́ẹ̀ni.
Kó má dá sọ́rọ̀ ìjà, kó má sì travel jù, kó mọ̀ wọn ara ẹ̀ kọ̀ọ̀kan wá o, ilẹ̀ tiwa kọ́ o.
Àwọn ajagun gbalẹ̀ ó níye gbogbo bí wọ́n léèyàn lẹ́kọ̀ọ́. Ilé tá a bá ti rà á ti gbé àwọn míì àtún láwọn làwọn ò ní. Wọ́n á tún máa lẹ kíní wá, wọ́n á tún máa lẹ kíní wá. Pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ti Ísírẹ́lì náà wà Nàìjíríà. Kí ló ní mo wí?
Ti Israẹli tó fara pẹ́ mọ́ ti Israẹli gan wà.
Ó wà Nàìjíríà ń bí o. Àwọn kan wọ́n ní kọ́ńpó lẹ bàbá wọn ni wọ́n fi sọ pé Fúlàní ó kò ní kíní ní kíní. Ọ̀rọ̀ padà kan ọ̀tẹ̀ náà ni Ọlọ́run ló dá wa pọ̀. Ọlọ́run ní wàlá ọlá wàlá kùwàtà ìlà bìláyà lílé àṣìm. Wàlá ọlá wàlá kùwàtà ìlà bìláyà lílé àṣìm. Ọlọ́run lọ́ba bẹ́ẹ̀ o. Ọba mo jẹ́ bẹ́ẹ̀, ọba mo rí bẹ́ẹ̀ ló dọ̀tún ló dósì. Wọn ò tẹ̀lé ọ̀rọ̀ Báíbù mọ́. Ọ̀rọ̀ ilẹ̀ ní ìjà ilẹ̀ ní ọrọ̀ ajé mi mo ní, ìwọ mo ní, ìwọ ló gbà, èmi ní gbà. Kò sọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ o. Wọ́n má fọ̀rọ̀ ẹ̀sìn sí o. Ọmọ Ísírẹ́lì ọ̀nù o. Ọlọ́run sì sọ fún wọn pé gbọ́ ọmọ Ísírẹ́lì o, Olúwa Ọlọ́run yín Olúwa kan ni o. Ta ló nílẹ̀?
Ọlọ́run.
Ta ló dálẹ̀?
Ọlọ́run.
Ta ló dáyé?
Ọlọ́run.
Ta ló dọ̀run?
Ọlọ́run.
Ta ló dá sánmọ̀?
Ọlọ́run.
Ta ló dá àárọ̀?
Ọlọ́run.
Ta ló dọ̀sán?
Ọlọ́run.
Ta ló dọ́mọ Ísírẹ́lì?
Ọlọ́run náà ni.
Ta ló dá Jésù?
Ọlọ́run náà ni.
Ta ló ní kí wọ́n kàn? Sọ́lọ́ náà ni. Èyí oge.
Sá.
Ta ló dá Jésù?
Àwọn ló ti wà nínú àsọtẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Pé wọ́n padà kàn án. Wọ́n sì dé ládé ẹ̀gún.
Ọlọ́run ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ó já fọ́jú, ó jókòó dìde, Ó sì wá ṣe, wọ́n wá dé ládé ẹ̀gún, wọ́n wá ní padà bọ̀, kò ní sojú èmi ńgbà tí ọba fi padà wá.
Ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Ó sì yẹ ẹsẹ̀ dìde mi lójú. Yọ padà wá o. Bóyá àkọọ́lẹ̀ ló sọ pé yóò padà, kò sojú èmi kọ́, kò sojú bàbá mi, kò sojú bàbá bàbá mi. Níjọ́ kan bàbá mi, ó wá ní bo mo lọ. Mo ní wọ́n ní Jésù ó wá, mo wá lọ gun kí ó ní mọ̀ tanra rẹ jẹ. Wọ́n ṣe ń wá lórí àkúta lọ́dọọdún nù. Tí bàbá òun fi dàgbà tóun náà wò ọjọ́ kan, ṣe bẹ́ẹ̀ mi mọ̀ sọ fún ọ. Jésù ò wá kankan sórí kíní, orí òkúta náà wọ́n lọ pàdé àwọn náà, wọ́n jẹun níbẹ̀ ni wọ́n padà wálé. Wọ́n lọ sọdún bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ̀ ṣe mọ́ bóyá wọ́n ń ṣe é nísìn. Kí ni oní mo wí? Jésù ọ̀pá bọ́ bá ṣe padà kò lè sojú èmi, Ọlọ́run jọ padà dé láyọ̀. Ìfẹ́ Jésù gan, gbogbo ohun tó ṣe àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n fi sú. Ọlọ́run má jẹ́ ó jẹ̀bi kó jákọ̀ọ́lẹ̀ wọn. Kéèyàn ó sórí kí wọ́n fi bí sú, Ọlọ́run má jẹ́ ó jákọ̀ọ́lẹ̀ wọn. Ọlọ́run má jẹ́ ó jákọ̀ọ́lẹ̀ ọmọ wọn. Àwọn èèyàn wọn kàn wá para wọn. Ẹ sì ń sọ pé ilẹ̀ Ọlọ́run táwọn ẹni Ọlọ́run ti jáde ni, ilẹ̀ gèfèrí ni wọ́n. Ìjà sọ bẹ́ẹ̀ mọ́. Níbi wọ́n bá ti ń para wọn nílùú gèfèrí. Sọ mọ̀ pé nínú àsọtẹ́lẹ̀ tí mo sọ níbẹ̀rẹ̀ ọdún, àmọ́ ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan, pé ogun kọ̀ọ̀kan padà wáyé. Ń wáyé bí àbí ò wáyé bẹ́ẹ̀.
Ń wáyé.
Ń ṣẹlẹ̀ bí àbí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ní ṣùgbọ́n kí Nàìjíríà má dà sí. Kí Nàìjíríà má dà sí.
Kán gbájúmọ́ ètò ń ṣe wọ́n.
Ahmed ọmọ Tinubu lẹ́tà ọ̀rọ̀ tí mo kọ sí, ó sì tẹ̀lé tí Nìjẹ́ àbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Kó fi wọ́n lẹ̀ o. Kó fi wọ́n lẹ̀ o. Ńgbọ́ bá yá wọn, wọ́n bẹ̀bẹ̀. Ṣebí jò ní mo gbọ́ pé sọ́jà tó wà bẹ́ẹ̀ fẹ́ bá Ahmed ọmọ Tinubu sọ̀rọ̀. Ìyẹn lòun lọ́rọ̀ bá a sọ. Ṣé mi sọ pé yóò padà pé àbí sọ? Yèyé oge.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní kó má dá sí i, kó máa wòran pé òun ní ó padà pé. So ó ti pọ́dún kan, ó ti pósù 6, ó wá pé àbí ó pé, wọ́n padà gbọ́rọ̀ mi. Ọ̀rọ̀ tó ní kìmí, ọ̀nà tó ọ̀rọ̀ pẹ̀lú evidence tá à ń fojú rí. Mo ń sọ fún wọn jọ ẹ má dá sọ́rọ̀ ìjà wọn, fi wọ́n lẹ̀, fi ilẹ̀ jọ ọmọ sí ti mọ́kàn ọmọ ogun lọ, ó sì gbọ́. Ahmed ọmọ Tinubu tí mo fi fẹ́rù president bíi tiẹ̀ tí ò fi lè ṣiṣẹ́ gbogbo ìmọ̀ràn tí kálukú bá gbé wá ní bá a ṣe. Ṣùgbọ́n pé kó gbogbo èèyàn tó bá ti dọ́dọ̀ ẹ̀, tó bá ti ní ó buwọ́lù, tó bá rí Tinubu lẹ́ẹ̀kan ó ti dolówó, yóò buwọ́lù ni, ó ti soríire nu, wọ́n wàá ṣe bẹ́ẹ̀. Wo Nàìjíríà ni wọ́n fi tọrẹ tán.
Ilé epo Àjàkúta, ẹ lọ ṣe kírin máa wà, buwọ́lù bẹ̀. Ibi ìfọpo, buwọ́lù bẹ̀. Má dá sí o, má dá sí o. Ẹni tó gungi, ẹyẹ yé ẹyẹ ó kọ́lé sókè, èèyàn wá gungi lọ. Ẹni tó wá wà lórí igi, ó sọ pé ẹyin ni. Ẹni tó wà sálẹ̀, ó ní ọmọ ni. Ta ní ń parọ́? Sórí wòlíì tòótọ́, wọn ìjà nírọ́. Babaláwo tòótọ́, wọn ìjà nírọ́. Àáfàá tòótọ́, wọn ìjà nírọ́. Ṣùgbọ́n àwọn méjèèjì ní ìmọ̀ yanu bú èèyàn tó ga. Ọmọ ìyá làwọn méjèèjì. Tọmọ tálíkà bá ti di àáfàá, àáfàá ni ó pè. Ṣe bí àáfàá, àáfàá ṣe bó ló kọ àáfàá lágbájá ń bọ̀ pé wọ́n fi ṣéwù kún, ń bọ̀ pé pásítọ̀ kínní, ṣe bí wọ́n pásítọ̀ kínní kan, ń bọ̀ pé wọ́n tún fi kínní kan kún. Orúkọ yẹn wọ́n fi ń pọ́n wọn lé. Ahmed ọmọ Tinubu, bàbá wa ni, a gbọ́dọ̀ pọ́n lé. Kí wòlíì kan máa yanu, kó máa fẹnu sátá olórí orílẹ̀-èdè, gèfèrí ni, kì í ṣèyàn lásán, ìwà àbùkù ni. Kí tọ́ọ̀jì kan máa ní òun gbèjà ẹnìkan, kó máa bú àwọn ẹni Ọlọ́run, ọmọ ìta ni, kì í ṣèyàn gidi. Èyí bú ẹni ó ga, èyí sọ̀rọ̀ òdì sẹ́ni tó ga. Ọba àlú èyí kàn án lábùkù, gọ́vnà yẹn kàn án lábùkù. Bọ́mọ rẹ bá ga, kódà bọ́ bá bímọ tó bá dàgbà, tó bá ṣe tí ò dá, ó pè wọlé, ló sọ̀rọ̀ fún un. Ah, ṣe nǹkan mistake yìí, bó là á ṣe ṣe, bàbá mi má bínú, báyìí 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 ni ọ̀rọ̀ ó sì tán bẹ́ẹ̀. Ní tí ọba kan ni èèyàn ò kì í dá sí. Ọ̀rọ̀ ilẹ̀ Ísírẹ́lì kì í sojú àwa yìí ló ti bẹ̀rẹ̀. Kí ni oní mo wí?
Kò ṣojú.
Ah, ọ̀rọ̀ tó wà ní Báíbù ni tí mo lè kà, tí mo lè wábẹ̀ jáde, tí mo lè sọ, àti Báíbù o, àti Kùránì o, àti ewé o, àti egbò o, ẹ gbàgbé lórí ẹ̀. Ẹ tí èèyàn bá ka nǹkan míì nínú Kùránì kọ́, tí wọ́n bá tún lọ mú tiẹ̀ níbò míì tí èsè ìta nábì tọ́lọ̀ ń gbé fún ní ọba kà lókù, àfi tó bá ní gírímọ́ńkáì. Ìtumọ̀ gírímọ́ńkáì ni mọ́tòmọ́tò, ìwà ṣètánì tó wà lọ́gbọ̀n ọ̀dọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ì bá gbọ́ nǹkan yìí. Àwọn ìkejì tó jọ bẹ́ẹ̀ ó ní pé kéèyàn ó ní ẹ̀mí ìmọ̀ràn, kó gbọ́mọ̀ràn, kó gbọ́mọ̀ràn. A máa gbàdúrà fún lórí orílẹ̀-èdè ni. Ẹlòmíì rí ìyàwó méjì kó lé, wọn ò sí kó ìyàwó méjì lọ́bẹ̀, wọ́n bá máa jà bí wọn ò ní jà mẹ́, kò ṣeé ṣe. Ẹkọ ọmọ ẹkọ gbogbo ẹ lọ́bẹ̀, dáríwọ̀ ọba ní mọ́sẹ̀lẹ̀ ilé fífọ ẹnìkan àtẹnìkan bì kan bí wọ́n ṣe jọ wà nù tí wọ́n fi ṣe ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó. Ọlọ́run dáyé bẹ́ẹ̀, ní tí ò bá kan ni èyí dá sí i. Ahmed ọmọ Tinubu, nínú àsọtẹ́lẹ̀ tí mo sọ nínú kó tó bẹ̀rẹ̀ kínní, mo ní wọ́n travel jù, wọ́n dá sọ́rọ̀ ìjà tí ọmọ wáyé nígbà tó bá dórí àlééfà tán. Ṣọ́ra láti máa dá sọ́rọ̀ ìjà. Kò kàn wá Nàìjíríà o, Ọlọ́run ní jogun ọkàn wa. Àwa pọ̀ o, a pọ̀, a sì lè jà. Yorùbá ò lè jà, ọ̀tẹ̀ la ní. Ọ̀tẹ̀ ìjà wo ni Yorùbá ó jà? Gbogbo tí wọ́n bá gbọ́ bọ́ǹbù kan gbàmú báyìí, oko náà lálàá ń sá lọ. Yorùbá ní Ògún ni. Ẹni tógun bá gbalé, èèyàn lòun ó gboko. Dèdèrìn ọmọ pósà tó gbalé lè gboko mọ́ni lọ́wọ́. Kí ló ní mo wí?
Òòṣà tó gbalé lè gboko mọ́.
Àá, Ògún ni. Wọ́n ní nítorí àwọn ọba ẹlẹ́sìn kejì wọ́n á ń kí Ògún. Wọ́n á ní tógun bá gbalé o, òun ó gbo, òun á gboko lọ. Ọkú dèdèrìn. Ní tó gbalé ò ní gboko mọ́ ọ lọ́wọ́. Kéèyàn ṣọ́ra ni. Wọ́n ní tá a bá lọ sáwùjọ kóńdó, a sì lè lọ sáwùjọ kóńdó. Ìmọ̀ràn wọn ara ń lè yàn ṣe.
ẹni
Ẹja mọ̀ wọn ara wa. Nàìjíríà, ẹja mọ̀ wọn ara wa.
Ẹja kún fàdúà, àṣàdúà tó, àbẹ́lọ́n tó, àkírun tó, àlọ ṣọ́ọ̀ṣì tó. Èyí tẹ́ ń bọ kínní yín náà, ẹ̀ bọ́ nǹkan kan, ẹ̀ bọ́ nǹkan kan, ẹlẹ́dẹ̀ lẹ́ ń jẹ, kálukú ẹlẹ́dẹ̀ ní. Wọ́n bá da agbá dọ̀tún dòsì, wọ́n gbé kínní ìyẹn kọ́. Ẹja ṣe lọ́n pẹ̀lú òótọ́, kọ́lọ̀ mọ́ bínú sí wa. Ẹni ó lówó fáláìní, ọ̀rọ̀ tí ó kàn wá ká mọ́ da sí ọ̀rọ̀ Ísírẹ́lì ọ̀kàn wá. Ó ti wà láyé àtàwọn bàbá ńlá wọn, ṣùgbọ́n àwa bẹ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń pààyàn ń bẹ, Ọlọ́run dákun bomi sùúrù sórílẹ̀-èdè tí wàhálà bá ti ń ṣẹlẹ̀. Ilẹ̀ Ísírẹ́lì, Ọlọ́run wo ti Jésù mọ́ wọn la. Ànábì Ìsá ọmọ Màríámà, ẹnìkan náà lọ́lọ́run wò mọ́ lùlà ni mo fi sọ pé àáfàá kan lè gba béèlì Nàìjíríà. Ẹ wo ti Jésù ọmọ Màríámà, ẹ wo gbogbo ohun tó ṣe, ẹ wo gbogbo ìmọ̀ tí wọ́n fi hàn. Ẹ dákun, Ọlọ́run náà wàá wò yóò mọ́ wọn la. Dákun torí Ọlọ́run, ilẹ̀ yìí wọ́n bá bẹ̀ ni, wọ́n sì padà filẹ̀ lẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà lórí ilẹ̀, ṣe sùúrù. Ilẹ̀ wo? Ilẹ̀ bàbá ńlá rẹ̀ wo? Bàbá bàbá rẹ̀ dà? Ilẹ̀ bàbá mi ni. Kò sílẹ̀ bàbá ẹnìkan. Kí ni oní mo wí?
Sílẹ̀ bàbá ẹ̀.
Ibi téèyàn bá ń gbé nílùú ẹ̀. Àwọn ọmọ oko ní màá sọ bẹ́ẹ̀, ọ̀sẹ̀ pọ̀ lọ́nà eré Ọ̀ṣun. Ilé bá mi níhìn, ilé bá mi níhìn, ilé bá rẹ̀ wo níbò?
Bá ẹ gbélé wá bí.
Bá rẹ̀ wo? Bá rẹ̀ tọ́ ilé bá rẹ̀ ní kòtò.
Ó sú mi o.
Ilé bá rẹ̀ ní kòtò, àbí ayáyégbé ni gbogbo wa. Sùmọ̀láyà mútu fi àwàláyà ya kàdáfùlà mọ̀tàsáká á kú ọjà gbárọ́ ẹni ẹlòmí bá gbọ́ pé tó lówó mi bá gbọ́ pé òun kú ní ti.
A máa sáré kiri.
Wọ́n bá gbọ́ pé òun nílé bóbi sùn lọ́la lọ́ sí máa mú àwọn olówó yóò dáa, yóò lọ fọmọ kékeré ní àwọn tó ń láwọn tó yẹ kí wọ́n náwó sáwọn ẹni Ọlọ́run tí wọ́n náwó sí, ẹ̀kọ́ náwó sáwọn wòlíì wọn náwó sí. Jésù náà gbàdúrà fẹ́yàn mẹ́wàá, ẹnìkan ló lọ dúpẹ́. Ọba fẹ́yàwó tó dáa ní ọba ṣe dáàdì kò ní lè ṣe nǹkan kan ní kí bàbá sàlẹ̀ ó lè jọ̀wọ́ lẹ̀. Lọ́wọ́ a máa ronú ìrònú tí ń bẹ fọlọ́wọ́ mi. Ọlọ́run ti ń náyàn tí lè yàn ní pọ̀pọ̀lọpọ̀ olówó. Ọmọ wa wo ìyẹn náà, ọmọ wa lọ, yọ máa rú lọ, yọ máa rú bọ̀. Jára búkọ ọjà tí pààyàn, ọjà bú lọ́yẹ́ pé ẹrọ̀fọ̀ ní gbogbo ẹ̀. Yọ wa máa rú lọ, yọ máa rú bọ̀, yọ máa polówó ẹ̀ lọ, yọ máa polówó ẹ̀ bọ̀. Bàbá olówó wa máa mí kanlẹ̀ ìjọ pàánù. Èèyàn sọ pé bẹ́ẹ̀ lọ́ọ̀ ní bẹ́ẹ̀ lọ́hùn, bẹ́ẹ̀ lọ́hùn, àbẹ́ lọ́hùn dáadáa, àṣàdúrà dáadáa. Ọ̀rọ̀ tí ọkàn yẹn téèyàn bá lọ dá sí, Yorùbá ní ọba fa gbùrù gbùrù ọ̀fà gbó. Ìsìn tó kàn wá ń bi ìjà Ísírẹ́lì o, lọ́mọdé ọmọ Ísírẹ́lì ọba ara wọn jà mọ́ lọ́mọ wọlá àti Jésù mọ́ wọn lá. Ẹ̀yin náà wo tẹ́ ẹ ṣe fún Jésù o, a sì tó ní padà bọ̀ o. Ẹ má jẹ́ ọba wàhálà ńlẹ̀ Ísírẹ́lì o. Ẹ dákun torí Ọlọ́run o. Ẹ jọ adé ẹ̀gún lẹ́dẹ́ tẹ́lẹ̀ mọ́dé ládé bọ́ǹbù báyìí. Àfọlọ́n bẹ̀yìn, fọlámùnàbí bẹ̀yìn, àfi kàábà bẹ̀yìn, àfàyè bẹ̀yìn, àfọ̀run bẹ̀yìn. Ọlọ́run dákun ṣàánú ọmọ Ísírẹ́lì. Dákun, ọmọ Amẹ́ríkà tó ń pa ń bẹ̀, Ọlọ́run ṣàánú wọn, Ọlọ́run ṣàánú wọn. Ẹni ó kú ti kú, ẹja fi bẹ́ẹ̀ lẹ̀, ẹja fi bẹ́ẹ̀ lẹ̀. Òkú ti kú, ẹ lẹ́ ń gbèjà kí ẹ ṣe wàá jókòó ni àìníla. Òkú ti kú, ẹ wá lẹ́ ń gbìjà. Tí nǹkan bá ti lọ, òyìnbó ní bygones bygones. Kí ni mo wí?
Bygone is bygone.
Tó bá ti lọ, ó
Ó ti lọ, ó ti ré kọjá nìyẹn.
Ṣe ya Nàìjíríà aṣọ yẹn lónìí.
Yàrá lé.
Ọlọ́jà rí mi sọ.
Aláwọ̀ àmì àmì Jésù, àmì Olódùmarè. Òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ó ní ká máa fi àdúrà ran gbogbo ìlú lọ́wọ́, torí pé tí Ísírẹ́lì la rí báyìí, àmọ́ tó tún kàn. Kélédùà kó ṣàánú wa, ká má rogun, ká má rọ̀tẹ̀. Àwọn tó dẹ̀ ń gbèrìn ọ̀tẹ̀ ní Nàìjíríà, kí Ọlọ́run Elédùmarè kó bá bomi tútù sí wọn ní ọkàn. Òun náà lẹ ti rí yẹn. Ẹ̀mí ogun tó ń bàjà gan ojú tì tó ṣẹlẹ̀ ní Ísírẹ́lì lọ, kò kọ̀ múra ni, ó kàn ń rìn, kò mọ̀ pé ogun tó ń gán ju ti Hitler lọ. Àṣé ní kò kàn sí bàbá àlùbáríkà Wẹ̀bìdànù nílùú Ìgbòdo. Ibikíbi tó bá ti ń bọ̀, make sure pé dé Ìkòròdú garage, wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú junction, béèrè bàbá àlùbáríkà, tàbí kó pé 08023829492, 08023829492. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.